Lóṣù. Ẹ ti ṣọdún èyí ná, ẹ ò ní fi èyí ṣàṣe mọ́. Àṣọdúnmọ́dún ní ṣàwọ̀ àṣọdúnmọ́dún, àṣoṣùmọ́ṣù ní ṣàwọ̀ àṣoṣùmọ́ṣù. China J, mo pè ọ́ sówó, mo pè ọ́ sọ́mọ, mo pè ọ́ sí àìkú tí í ṣe baálẹ̀ ọrọ̀. Ṣe bá Amẹ́ríkà lẹ ti ń gbé pawó? Kọ́ba òkè ó jẹ́ ẹ kéré oko bọ̀ wálé. Ẹ ti ṣọdún èyí ná, ẹ ò ní fi èyí ṣàṣe mọ́. Ẹni ní o kánjú kú yóò gba kú rẹ kú. Ẹni ní o má bọ̀ ngan lo ní dé bá. Níwòyí àmọ́dún, a ò ní fi yín ṣàwátì. Àtẹ̀pẹ́pẹ́pẹ́ lẹ́sẹ̀ ń tẹ̀nà, orí ajẹ́ tẹ́lẹ̀ ìpẹ́ nínú okòwò, kẹ́ ẹ pàpamọ́wọ́ ajé, kẹ́ ẹ tàtà jèrè ọjà. Ẹ wà á ní fojú ọwọ́ ṣiṣẹ́, kẹ́ ẹ fẹ̀yìn ọwọ́ kó sọnù. Bẹ́ẹ̀ bá dúró, ọwọ́ yẹn á tó. Bẹ́ẹ̀ bẹ̀rẹ̀, ẹ ò ní fohùn rere ṣàmúbọ́. Ìran ọ̀gẹ̀dẹ̀ yìí sunkún àti dẹ̀ bá mi ṣínà, ẹ ò ní mọ̀ nira. Lọ́lá Olúwa, àrùn òní yín gbédè. Ó yá, jẹ́ ń kí ọ bí ológun ẹrú, jẹ́ ń kí ọ bí ọlọ́gbọ̀n ìwọ̀fà, jẹ́ ń kí ọ délé bàbá tó bí ọlọ́mọ. Ìjẹ̀ṣà ní èrè, Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí, ẹ̀yin lọ́mọ ẹlẹ́ni àtẹ́ẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́. Ìjẹ̀ṣà onídìí ìṣáná, ilé lẹ́rọ ọwọ́ ayín tí ń múná roko. Ẹnìkan kì í ṣọ̀rẹ́ Ìjẹ̀ṣà kó má jòbì tó gbó. Ṣe bẹ́yìn lọ́mọ olóbì kan ọ̀wọ́wọ́ ti rí wọ́, ẹ̀yin lọ́mọ olóbì kan ọ̀wọ̀wọ̀ ti rí wọ̀. Ẹ yé pé Ìjẹ̀ṣà lálágídí mọ́, ìrẹ́jẹ ni wọ́n kọ̀.